Ìwẹ̀nùmọ́ ló sì ṣe kókó jùlọ. Ẹ káàbọ̀ sórí ètò GCK ojoojúmọ́ tòní. A fẹ́ kọ́ nípa ìwẹ̀ tí ó ṣe iyebíye jùlọ, tí yóò sọ wá di ọ̀tun, ìwẹ̀nùmọ́.
Lóòótọ́ ni, eléyìí ń sọni di mímọ́, ó sì ń fúnni ní ìwà bíi Kristi. Jẹ́ ká tẹ́tí sí Olùṣọ́ Àgùntàn Ọ̀mọ̀wé Kúmúyì bí wọ́n ti ń fi ìwàásù ọ̀rọ̀ Ọlọ́run bọ̀ wá.
Ìyàtọ̀ wà láàrin ìjọba ti ayé àti ìjọba ti ayérayé. Ìjọba ti ayérayé ni ti ìjọba Ọlọ́run. Ìjọba ti ayérayé ó ní ìjọba Ọlọ́run fún ara rẹ̀, ẹ̀dá rẹ̀, ó sì ń ṣàkóso, ń jọba nínú ìjọba ayérayé. Èyí ní lálẹ́ yìí, mo fẹ́ mú ojú rere Ọlọ́run kó sàn wá sí ọ̀dọ̀ rẹ, wípé o ti wà nínú òkùnkùn, nínú ẹ̀ṣẹ̀, nínú ibi, nínú ìjọba ti ayé yìí. Mo wá mú ojú rere Ọlọ́run tọ̀ ẹ́ wá lálẹ́ yìí, wà wá wá sínú ìjọba ayérayé ti Ọlọ́run. Ò ń bọ̀. Nígbà tó bá sì dé, ìgbé ayé rẹ yóò yí padà, ẹ̀dá rẹ yóò yí padà, àwọn kò ṣeé ṣe yóò wá di ṣíṣeé ṣe nínú ayé rẹ ní orúkọ Jésù. Ẹ̀yin ẹ wo Jòhánù orí 3 ní ẹsẹ̀ 3. Jésù dáhùn, ó sì wí fún un pé, lóòótọ́ lóòótọ́ ni mo wí fún ọ, bí kò ṣe pé a tún ènìyàn bí, òun kò lè rí ìjọba Ọlọ́run. Ìjọba Ọlọ́run, ìjọba ayérayé, ó mú kí ìbí tuntun kó ṣẹlẹ̀ nígbà tí a bá wá tún ọ bí, tí a bí ọ lákọ̀tun, tí a bí ọ látòkè wá, tí a bí ọ látọ̀dọ̀ Ọlọ́run, ìgbé ayé ọ̀tun, ẹ̀dá ọ̀tun, ìwà ọ̀tun, nítorí ó wí pé eléyìí gbọ́dọ̀ ṣẹlẹ̀ bí ìwọ yóò bá rí ìjọba Ọlọ́run. Ẹ wo ẹsẹ̀ 5, ní ẹsẹ̀ 5, Jésù dáhùn wípé lóòótọ́ lóòótọ́ ni mo wí fún ọ, bí kò ṣe pé a fi omi, yálà ọkùnrin tàbí obìnrin, ọ̀dọ́mọkùnrin tàbí ọ̀dọ́mọbìnrin, ẹnikẹ́ni, bí kò ṣe pé a fi omi àti ẹ̀mí bí ènìyàn, kì í kàn ṣe omi lásán, omi àti ẹ̀mí. Báyìí òye gbọ́dọ̀ yé ọ èdè tí Jésù lò, nítorí pé o mọ̀ nígbà mìíràn tó bá gbọ́ omi, wàá máa ronú nípa omi tó wá látodò, wàá lọ sódò Jọ́dánì kó lọ bu omi níbẹ̀ kó wá fi wẹ̀. Àmọ́ tó ti lọ síbẹ̀, tí wọ́n lọ sí odò Jọ́dánì, tí wọ́n lọ sí Jerúsálẹ́mù, tí wọ́n lọ sí odò Òkun Pupa, tí wọ́n lọ sí odò omi mímọ́ kan, tí wọ́n sì ti bu àwọn omi wọ̀nyí, omi odò mímọ́ yìí tí wọ́n wá fi wẹ̀, àwọ̀ ara wọn nìkan ni wọ́n fọ̀, kò nípa lórí ọkàn, lórí ìwà wọn, lórí ẹ̀mí wọn, lórí àyà wọn, kò nípa lórí ẹ. Omi tó ń tọ́ka sí níbí, omi tí Jésù ń sọ, òun ni ti obìnrin yìí níbi kànga. Nígbà tó sọ wípé omi ó mu omi yìí, Jésù sọ fún un pé ó mu omi láti inú kànga yìí wá, wá ògbé ò tún gbé ọ. Ohun tó o ti ń ṣe, ọkùnrin, ọkùnrin kejì, ọkùnrin kẹta, tó ń lọ látọ̀dọ̀ ọkùnrin kan sí ọ̀dọ̀ ọkùnrin mìíràn, ògbẹ́ rẹ̀ ó tún gbé ọ. Iṣẹ́ ti ara àti ìfẹ́ ti ara tí ó ti wà níbẹ̀, tó ti ní ìfẹ́ sí ọtí líle tàbí ìfẹ́ fún igbó mímu tàbí ìfẹ́ fún ohun ibi kóhun ibi.
Ǹjẹ́ o tiẹ̀ mọ ohun tí ó ṣe pàtàkì jù nínú irú ìwẹ̀ yìí? Kì í ṣe èyí tí wọ́n fi omi àti ọṣẹ wẹ̀ o, àbí òtán? Kì í ṣe ìwẹ̀ odò rárá. Jésù nìkan ló lè ṣe eléyìí fún ènìyàn.
Bẹ́ẹ̀ ni, A gbọ́dọ̀ gbà kí Jésù Kristi ṣe èyí fún wa. Gbàgbọ́ pé wọ inú ayé rẹ lónìí, yóò wá sọ ọ́ di mímọ́ tinú tòde. Ayé wa yóò di ọ̀tun. Jẹ́ ká tẹ̀síwájú láti tẹ́tí sílẹ̀.
Ohun ibi kóhun ibi tó o bá mu omi yìí, bóyá ó wá láti Jerusalem ni, tàbọ̀ wá láti Bethel, tàbí ó wá láti Bethlehem, tàbí ó wá láti Saika, ibikíbi tó wù kó ti máa bọ̀, òǹgbẹ yóò sì tún gbé ọ. Ṣùgbọ́n omi tí èmi yóò fi fún yín, ó ní omi tó ń bọ̀ láti ọ̀run, ó ní omi ìyè, omi ìyè, omi ọ̀rọ̀ Ọlọ́run alààyè tí ó wọnú rẹ, tó jẹ́ pé òògbé ò ní gbé ọmọ. Gbogbo àwọn nǹkan tó ń pòǹgbẹ fún yìí, mo fẹ́ ti bí mo fẹ́ tán, Olúwa yóò lo omi ọ̀rọ̀ rẹ̀ láti fọ gbogbo rẹ̀ kúrò. Lóòótọ́ lóòótọ́ ni mo wí fún yín ọ́, bí kò ṣe pé a tún ènìyàn bí, bí kò ṣe pé a bí ènìyàn nípa omi àti ẹ̀mí, òun kò lè wọ read. Ẹ̀mí mímọ́ tó tún ọ bí, tó wí pé báyìí ó ti wà nínú ìjọba ti ayé tẹ́lẹ̀, ṣùgbọ́n nísinsìnyí o nílò ìbí tuntun, ìbí ti ẹ̀mí, ìbí tí à ń ṣe nípasẹ̀ iṣẹ́ ìránṣẹ́ ẹ̀mí mímọ́, ẹ̀mí mímọ́ fúnra rẹ̀. Nígbà tí ìbí tuntun yìí bá wá ṣẹlẹ̀, ó di àtúnbí, ọkàn rẹ ó mọ́, èrò rẹ yóò dọ̀tun, ìrísí rẹ yóò mọ́, yóò dọ̀tun. Wàá sọ wípé ohun tí mo mọ̀ ṣe tẹ́lẹ̀ n kò ṣe wọ́n mọ́, ohun tí mo mọ̀ fẹ́ràn tẹ́lẹ̀ n kò fẹ́ràn wọn mọ́, ijó alẹ́ tó mọ́ fà mí mọ́ra tẹ́lẹ̀, kò sí ìfẹ́ fún ijó alẹ́ mọ́. Ohun ọ̀tun ti ṣẹlẹ̀, ohun ti yàtọ̀ báyìí nígbà tí mo ti di àtúnbí. Lálẹ́ yìí yóò ṣẹlẹ̀. Àwọn ọ̀rẹ́ mi tí wọ́n so papọ̀ nípasẹ̀ online, ẹ ṣé torí pé ẹ wà níbẹ̀. Yóò ṣẹlẹ̀ nínú ayé rẹ lálẹ́ yìí pẹ̀lú ìbí tuntun, orúkọ tuntun, ẹ̀dá tuntun yóò wá sọ́dọ̀ rẹ lónìí lórúkọ Jésù. Bí Olúwa ṣe ń ṣiṣẹ́ níhìn yìí, níbí lọ́hùn yẹn, níbi gbogbo, Olúwa yóò ṣiṣẹ́ nínú ọkàn rẹ. Nítorí wípé nígbà náà nìkan tí a bí nípa omi, omi tí ó wá látọ̀dọ̀ Kristi, bí òǹgbẹ bá ń gbẹ ẹnikẹ́ni, jẹ́ kí ó tọ̀ mí wá, kí ó sì mu. Ti ẹ̀mí àti ìyàwó wípé ẹnikẹ́ni tó bá sì ń fẹ́, jẹ́ kí ó mu omi ìyè yìí. Ẹ mọ̀ pé kì í ṣe omi láti odò, omi ìyè lọ́fẹ̀ẹ́ ó ń bọ̀ wá sínú ayé rẹ lálẹ́ yìí, wá sì wọlé sínú ìjọba ọ̀run. Mo ní wàá wọlé sínú ìjọba ọ̀run.
Ah, wọ́n dé ìjọba ọ̀run nítorí Jésù ń gbé inú mi. Wọ́n fi ayé mi jì fún. Mo jẹ́ alábàápín ìwẹ̀nùmọ́ Kristi. Ìwọ pẹ̀lú lè ní ìrírí yìí.
Lónìí, Jésù lè wẹ̀ wá kúrò nínú ẹ̀ṣẹ̀ mọ́ pátápátá, kúrò nínú ìdíbàjẹ́, ìmukúmu. Ó lè di mímọ́ nínú àti lóde. Ohun kan tí o nílò láti ṣe ni kí o wí pé bẹ́ẹ̀ ni, mo gba Jésù lónìí, bí Ọ̀mọ̀wé Kúmúyì yóò sì máa darí wa nínú àdúrà.
Jésù ṣeun, Jésù ṣeun. Mo gbàgbọ́ kò ní ná lákòókò, yóò ṣàánú fún ẹ. Àánú ìgbàlà. Bàbá, ní orúkọ Jésù Kristi, mo gbàdúrà fún gbogbo àwọn èèyàn wọ̀nyí tí wọ́n ti jẹ́wọ́ àwọn ẹ̀ṣẹ̀ wọn, tí wọ́n ń béèrè fún ìmúkúrò, ìwẹ̀nùmọ́ àti ìgbàlà, òmìnira kúrò nínú ẹ̀ṣẹ̀. Olúwa, mo gbàdúrà, ẹ fún ọ ní ìgbàlà yìí nísìnyìí ní orúkọ Jésù. Ẹ pa gbogbo ẹ̀ṣẹ̀ wọn rẹ́, ẹ mú ìrántí ẹ̀ṣẹ̀ kúrò nínú ayé wọn lórúkọ Jésù. Ẹ fún wọn ní ìdáríjìn àti àlàáfíà nínú ọkàn wọn. Olúwa, ẹ fún wọn ní ìgbé ayé tó ti yí padà, ìgbé ayé ọ̀tun, kí nǹkan kan mọ́ rí bákan náà pẹ̀lú wọn mọ́. Olúwa, mo dúpẹ́ torí mo mọ̀ pé ẹ ti dáhùn. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Ní orúkọ ńlá ti Jésù Kristi.
A mọ̀ wípé ò lè kùnà. Ẹ sọ wípé orúkọ tá a fi fún Kristi, òun ní orúkọ tó ju gbogbo orúkọ lọ, àti pé ní kété tá a bá dá orúkọ Jésù Kristi, gbogbo eékún yóò wólẹ̀ lórúkọ Jésù. A sì gbàdúrà wípé gbogbo àrùn kògbóògùn àti gbogbo ìyọlẹ́nu, gbogbo ìdálóró, gbogbo ìpọ́njú yóò tẹríba bí a ṣe ń dá orúkọ Jésù ní alẹ́ yìí ní orúkọ Jésù. Olúwa, ẹ bẹ̀rẹ̀ iṣẹ́ yìí nínú ayé ẹnìkọ̀ọ̀kan, iṣẹ́ ìyanu fún ẹnìkọ̀ọ̀kan, ìwòsàn fún ẹnìkọ̀ọ̀kan, ìdáǹdè fún ẹnìkọ̀ọ̀kan. Ẹ fi ìdí rẹ̀ múlẹ̀ ní orúkọ Jésù. Ìsìnwín yẹn, àrùn ọpọlọ, ọpọlọ tí ò ṣe déédéé, gba ìwòsàn ní orúkọ Jésù. Gẹ̀gẹ́ ọrùn, ìpàkè, ìjú, ẹsẹ̀ tó tóbi bíi terin, ohunkóhun tó wù kó wú nínú àgọ́ ara, Olúwa mo gbàdúrà ní ọ̀nà ìyanu, ẹ fọwọ́ kàn wọ́n báyìí, ẹ dá wọn nídè, ẹ wò wọ́n sàn ní orúkọ Jésù. Àrùn tinú, àrùn HIV, ikọ́ jẹ̀dọ̀jẹ̀dọ̀, kánsà, ọgbẹ́ ẹnu, ìṣòro kíndìnrín, ìṣòro inú ẹ̀dọ̀, ìsun, ẹ fọwọ́ kan ẹnìkọ̀ọ̀kan báyìí. Iṣẹ́ ìyanu ti ìwòsàn, iṣẹ́ ìyanu ìdáǹdè fún ẹnìkọ̀ọ̀kan ní orúkọ Jésù. Àrùn kògbóògùn àti ìṣòro ọlọ́jọ́ gbọọrọ, Olúwa, pẹ̀lú ènìyàn èyí kò ṣeé ṣe, ṣùgbọ́n pẹ̀lú yín ohun gbogbo ní ṣíṣe. Ẹ fọwọ́ yín kàn wọ́n báyìí, ẹ fọwọ́ tọ́ wọn báyìí, ẹ gbé wọn dìde nísìnyìí. Olúwa, ẹ jẹ́ kí àrùn kògbóògùn yìí kó gba ìwòsàn ní orúkọ Jésù. Àwọn tí wọ́n jẹ́ odi àti adití, bóyá tiẹ̀ bí wọn bẹ́ẹ̀ ni, tàbí gbàtọ̀ yá ni wọ́n ìṣòro ìdènà ayé wọn, Olúwa, mo gbàdúrà, ẹ la etí tó di, ẹ tú okùn ahọ́n ẹni tí ó lè sọ̀rọ̀ lọ́nà ìyanu, kí wọ́n bẹ̀rẹ̀ sí gbọ́ràn lọ́nà ìyanu, lọ́nà ìyanu, kí wọ́n bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ síta ní orúkọ Jésù. Olúwa, gbogbo àwọn tó fọ́jú, ohunkóhun tó wù kó jẹ́ èrèdí fún ìfọ́jú yìí, Olúwa, mo gbàdúrà, ẹ fọwọ́ kan ojú wọn tó fọ́, ojú tó fọ́, mo pàṣẹ fún ọ, là, bẹ̀rẹ̀ sí ríran ní orúkọ Jésù. Ẹ mú kí ìríran wọn kó mọ́lẹ̀ kiri, ẹ jẹ́ kí wọ́n ríran gbangba. Olúwa, mo gbàdúrà, àwọn tí wọ́n kàn sùn síbẹ̀ tí ò sí agbára kankan tàbí wọ́n wà lórí kẹ̀kẹ́ ìyarọ, Olúwa, mo gbàdúrà nípasẹ̀ orúkọ ńlá Jésù Kristi, ẹ tún agbára ìṣẹ̀dá ṣe, agbára àti okun ipá láti dìde dúró kí wọ́n bẹ̀rẹ̀ sí rìn, ẹ fi fún wọn nísinsìnyí. Ẹ dìde kí ẹ bẹ̀rẹ̀ sí rìn ní orúkọ Jésù. Olókólókò ní ibi gbogbo báyìí, ohunkóhun tó wù kí orúkọ àìsàn yẹn jẹ́, ohunkóhun tó wù kí orúkọ ìṣòro yẹn kó jẹ́, ẹ gbà wọ́n là, ẹ gba ìwòsàn yín, ẹ gba ìdáǹdè yín. Olúwa, ẹ fi hàn nísinsìnyí, yóò sì ṣe. Ẹ jẹ́ kó wá sí ìṣe báyìí, lọ́wọ́ ọ̀tún, lọ́wọ́ àlàáfíà, lẹ́yìn, níwájú, láàrin gbùngbùn. Olúwa, ẹ jẹ́ kí ó wá sí ìṣe báyìí, lórí rédíò, lórí tẹlifíṣàn, nípasẹ̀ ẹ̀rọ ayélujára, níbi gbogbo, ní gbogbo orílẹ̀-èdè, ní gbogbo ìjọ, ìpéjọpọ̀, iṣẹ́ ìyanu ìṣe. Olúwa, ẹ jẹ́ kó wá sí ìṣe báyìí. Bí a ó ṣe la ojú wa, a ó la ojú wa sí iṣẹ́ ìyanu ńlá ní orúkọ Jésù. A dúpẹ́ torí pé a mọ̀ wípé ẹ ti ṣe é. Ní orúkọ Jésù ní a gbàdúrà.
A dúpẹ́ pé ẹ darapọ̀ mọ́ wa lórí ètò ìsọjí kárí ayé pẹ̀lú Kúmúyì ń tòní. A dúpẹ́ wípé Ọlọ́run ti bùkún ẹ̀yin, ó sì bùkún àwa náà pẹ̀lú. A sì ń fi ìgbàgbọ́ rọ̀ mọ́ wípé ẹ ó tẹ̀síwájú pẹ̀lú Kristi, ẹ ó darapọ̀ mọ́ ìjọ tí ó gba Bíbélì gbọ́, ẹ ó sì jẹ́ kí dídé ọ̀run jẹ́ ìlépa yín. Ẹ má gbàgbé wípé lóòrèkóòrè ni a máa mú àwọn fọ́nrán yìí jáde sí wa láti gbé ọkàn wa ró, kí ó sì mú wa dúró ṣinṣin ní ojú ọ̀nà tó ró sí ìjọba ọ̀run.
Bẹ́ẹ̀ la sì tún bí èyí tó yín létí wípé ẹ lè darapọ̀ pẹ̀lú wa, kẹ́ ẹ ní ìsopọ̀ pẹ̀lú wa lórí ìkànnì ayélujára yìí, www.dclm.org/connect.
Ẹ má gbàgbé wípé ìsọjí kárí ayé pẹ̀lú Kúmúyì mìíràn tún ń bọ̀ lọ́nà báyìí. Ó jẹ́ àkókò ìbùkún àrà ọ̀tọ̀ fún gbogbo olùkópa. Ẹ ṣeun púpọ̀.